A kú dédé àsìkò yìí. Mo kí gbogbo ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi. Mo fàsìkò yìí kí bàbá wa Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Mo fàsìkò yìí kí wọn fún iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe tí wọ́n jáwọ́. Ọlọ́run Elédùmarè á tún bá wa kún wọn lọ́wọ́. Lágbára Ọlọ́run, wọn ní ṣe àṣetì, àtàwọn àti bàbá wa Professor Adébánjí Akíntóyè. Ẹ jọ̀ọ́, bá wa kí program yìí kó lọ. Ọ̀rọ̀ kan ló ṣẹlẹ̀ nísìnyí tí ó jẹ́ kí gbogbo ọmọ Yorùbá gbọ́ káàkiri àgbáláyé. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo bẹ̀ wá nítorí Ọlọ́run, ọ̀rọ̀ yìí wà very very important. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká pín kó lọ viral. Ó wà very very important. Ẹ jẹ́ ká pín, ó ní láti lọ bá wa Professor, ó ní láti lọ viral. Kẹ́ bá wa pín. Gbogbo ọmọ Yorùbá, ẹ pé Tinubu. Tinubu ti fẹ́ dá wàhálà lẹ̀ o. Tinubu ti ń dá wàhálà sílẹ̀ o. Tinubu ti ń dá wàhálà sílẹ̀ tá pa àwa ọmọ Yorùbá ò ní tẹ́ kó lè má ka o. Tinubu ti ń fa wàhálà o. Tinubu ti ń fa wàhálà o. Tí wàhálà ẹ̀ bá bẹ̀rẹ̀ tó, apá Tinubu ò ní ká o. Ẹ̀yin tẹ́ bá mọ Tinubu, kẹ́ pè wọ́n, kẹ́ bá wọn sọ̀rọ̀. Lọ́kúlọ́ tilẹ̀kùn mẹ́rin tó wọ̀ lọ́wọ́ rẹ̀. Ẹ̀yin tẹ́ bá mọ Tinubu, Ṣèyí Tinubu, bá bàbá ẹ̀ sọ̀rọ̀. Ṣèyí Tinubu, bá bàbá ẹ̀ sọ̀rọ̀. Ìyálọ́jà, gbogbo ilẹ̀ lajúlẹ̀ tẹ́ ń wò báyìí nísìnyí, ẹ bá bàbá wa Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀, torí pé nǹkan tó wà nílẹ̀ yìí, ó yàtọ̀ sí pàǹjí àpótí gbògbé o. Nǹkan tó wà nílẹ̀ yìí, ó yàtọ̀ sí pé àlọ́ ń jí àpótí gbé ní polling unit. Nǹkan tó wà nílẹ̀ yìí, ó ju pé ẹ lọ dàbò tó ń ṣe bẹ̀ yẹn wú o. Ó ní fídíò kan tí brother wa kan fi ránṣẹ́ tí màá play fún gbogbo àwa ọmọ Yorùbá kí a gbọ́. Tinubu ti ń fa wàhálà lẹ́pọ̀n. Jẹ́jẹ́ ni Russia dúró o. Ẹ má jẹ́ kó jẹ́ pé Nàìjíríà ni wọ́n ti máa wá test àwọn missile bomb tí wọ́n ń ṣe o. Ẹ má jẹ́ kó jẹ́ pé Nàìjíríà ni wọ́n ti máa wá test gbogbo àwọn rocket tí Russia ṣẹ̀ṣẹ̀ ń ṣe. Ẹ bá Tinubu, ẹ̀yin tẹ́ dìbò fún Tinubu, ẹ pé bàbá yín kẹ́ bá wọn sọ̀rọ̀. Ẹ pé Tinubu kẹ́ bá wọn sọ̀rọ̀. Tí Russia bá ilé yarí pẹ́rẹ́, wọ́n á sọ gbogbo Nàìjíríà di ewu. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní Niger Republic kò kan àwa ọmọ Yorùbá o. Bàbá Tinubu, ẹ má jẹ́ kí wọ́n tì yín síṣẹ́ o. Ẹ rí páwọn òyìnbó kan kó bírí kótó, wọ́n kó bírí kòtò, wọ́n wá bá yín ṣe meeting pé kẹ́ fíná mọ́ àwọn tí wọ́n gbàjọba ní Niger. Bàbá Tinubu, ẹ fi wọ́n sílẹ̀ o. Lówe lówe là ń lùlù àgídìgbò, ọlọ́gbọ́n ní ju ọ̀mọ̀ràn ní mọ̀. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, èmi ń bá yín sọ òtítọ́ ọ̀rọ̀. Ìtẹ́mi ń bá yín sọ yìí, Ṣèyí Tinubu lè má bá yín sọ. Ìtẹ́mi bá yín sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó súnmọ́ yín, tó ń jẹ lábẹ́ yín, tó jẹ́ ilẹ̀ ń bọ́ wọn, wọ́n lè má bá yín sọ. Ó ní fídíò kan tèmi máa play fún yín lálẹ́ yìí tẹ́ máa fi mọ̀ wípé ẹ ti ń fa wàhálà tẹ́mi yín ò ní gbé. Eléyìí yàtọ̀ sí pé INEC deliver. Eléyìí yàtọ̀ sí pé ẹ lọ bẹ̀ yẹn, kẹ lọ dàbò tó ń dì bẹ̀ yẹn wú. Ó yàtọ̀ o. Bàbá Bọ́lá Ahmed Tinubu, dẹ́ẹ̀dẹ́ mìíràn wọ̀, èmi ń kìlọ̀ fún yín, mo dẹ̀ ń gbà yín nímọ̀ràn, torí pàwọ́ mọ̀ nǹkan tó lè tẹ̀yìn ẹ̀ yọ. Tí Russia bá bínú, á sọ gbogbo Àbújá di ewu. Ah, Russia, Vladimir Putin, hey! Hey! Tí bá gbórúkọ Vladimir Putin, àyà mi máa ń ṣe gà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 . Russia ní world power tẹ́lẹ̀. Russia, Amẹ́ríkà gan, wọn bí aláìyá Amẹ́ríkà kí wọ́n dún lẹ́gbẹ̀ẹ́ Russia. Kí ló ń gbogbo ọ̀rọ̀ yìí wá? Màá pí ẹ̀ sí gbogbo wa jọ máa gbọ́. Tinubu ti ń kọjá àyè wọn. Ẹ pé bàbá wa Bọ́lá Ahmed Tinubu kọ́ lọ jáwọ́. Ibi tí wọ́n lọ yẹn kò sọ́nà bẹ́ẹ̀ o. Àwọn òyìnbó wá bá yín as the chairman of ECOWAS, wọ́n wá fẹ́ tì yín síṣẹ́.
Ìlú tó jẹ́ pé àwọn òyìnbó tí wọ́n wá bá yín, tí wọ́n rojọ́ fún yín, tí wọ́n lè kojú, wọ́n á sọ Àbújá di ewu. Tinubu bí Russia, bàbá, àwa ọmọ yín ta wà nílẹ̀ Yorùbá báyìí, bàbá, àfẹ́ kú o. Ẹ̀yin ti dàgbà, ẹ̀yin ti dàgbà, kẹ̀dẹ̀ ti tó adùn Nàìjíríà wò. Àwa àìtí tọ́ wò, àìtí tọ́ adùn ilẹ̀ Yorùbá wò, àìtí jẹ́ kankan nílẹ̀ Yorùbá. Ọmọ ọdún mélòó ni mí? Kí Russia wá bínú, kó wá lọ kó di ṣaka gbòòlà, àtẹ̀kó sàbújá máa di ewu ni. Wọ́n wá ní mistake ni, pé ó pé missiles yẹn fò jábọ́ ni, kó expire. Gbogbo ẹ̀mí tó ti lọ sàárà sọ́mà gbé dìde padà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa wò pé kí ló dé tí mass burial ń sọ ọ̀rọ̀ báyìí. Màá fi ẹ̀ fún yín kẹ́yìn náà fi ti yín gbọ́. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ bọ́lẹ̀ bẹ́ẹ̀, ẹ lọ yanjú ọ̀rọ̀ tó wà nílé náà. Ẹ lọ ṣe kí ni? Ẹ má kó wa sí wàhálà o. Eléyìí yàtọ̀ sọ̀rọ̀ Boko Haram, ó yàtọ̀ sọ̀rọ̀ herdsmen ni o. Russia, Vladimir Putin, ah, ọkùnrin tí ó níye, Amẹ́ríkà ń bẹ̀rù ẹ̀, gbogbo àgbáyé ló ń bẹ̀rù Russia. Ah, ẹ bá mi pín ètò ìkólọ viral tó yọ Ọlọ́run. Ẹ jọ̀ọ́, tẹ bá ti ready, ẹ jọ̀ọ́, ẹ bá mi wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan. Mo fẹ́ play fídíò yẹn nísìn. Tẹ bá ti ready pé kí n play ẹ, ẹ jọ̀ọ́, ẹ bá mi tẹ 5, ẹ bá mi tẹ 5. Tí bá ti rí 5 ní comment section, ẹ máa bá mi pín, ẹ máa pín kó máa lọ viral, ẹ máa pín. Tẹ bá ti ready, tẹ fẹ́ jẹ́ kí n play ẹ, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi tẹ 5. At least tí bá rí 5, ẹ máa mọ̀ pé àwọn èèyàn mi ti pay attention nìyẹn. Ẹ kẹ bá mi pín. Ẹ bá mi tẹ 5, ẹ jọ̀ọ́ tó yọ Ọlọ́run, 5, 5, 5, 5, 5. Ok, Abdulateef Idowu, ok, wọ́n ti tẹ 5, 5, 5, 5, 5. Ok. Ẹ jẹ́ kí comment máa, ẹ jọ̀ọ́, ẹ wò, ẹ máa kọ síbẹ̀, ẹ máa kọ sí comment section wípé Tinubu, don't put us in problem. Tinubu, don't put us in problem. Tinubu, don't put us in problem. Release Chief Sunday Igboho. Torí kí n má parọ́ fún yín, ah, Russia, Russia lẹ́gbẹ̀ẹ́ Nàìjíríà, Ṣàngó á pa bàtà, Ṣàngó á pa bàtà, á pa jọwọ́jọwọ́ etí ẹ̀. Russia káà ní gbọ́ Nàìjíríà mọ̀. Tí Russia bá bínú tán, ẹ mọ̀ pé àwọn country tí wọ́n ti ń plan coup tó ń gbàjọba yẹn, ẹ mọ̀ pé Russia ló wà lẹ́yìn wọn ni? Àbí ṣẹ́ fẹ́ sọ pé ẹ mọ̀? Bàbá wa Bọ́lá Ahmed Tinubu fún ara wọn mọ̀, wọ́n mọ̀ pé Vladimir Putin ló wà lẹ́yìn wọn. Ẹni tí Putin wà lẹ́yìn ẹ̀, ó dàbí ìgbà tí òòṣà bá wà lẹ́yìn èèyàn ni. Àbí mo parọ́ ni? Ó dàbí ẹni tí Ṣàngó, Ọya, Èṣù, àgírí òkú. Ẹ jẹ́ kí n pè audio yìí kẹ́ gbọ́, kó má dà bíi pé àjàsà ti pọ̀ jù. Ṣé ẹ mọ brother mi yìí? Gbogbo wa la mọ̀ wọ́n. Kó ṣeé ṣe kẹ́ má máa rí fídíò wọn, máa pè ẹ̀ tẹ́ máa gbọ́.
Ẹ bá Ṣèyí Tinubu sọ̀rọ̀. Mo ní ti nọ́mbà Ṣèyí. Yes, Ṣèyí Tinubu. Ẹni bá ní contact Ṣèyí Tinubu, ẹ bá Ṣèyí Tinubu sọ̀rọ̀. Kó pe daddy ẹ̀ wọ́n kọ̀rọ̀, kó sọ fún daddy ẹ̀.
Ẹ jẹ́ fa sáàtì bẹ̀rẹ̀, kẹ́ farabalẹ̀ gbọ́. Ẹ jọ̀ọ́, kẹ́ jókòó síbì kan. Tinubu ti fẹ́ kó wa sí wàhálà o. Tinubu, wọ́n ti fẹ́ kó wa sí wàhálà. Àwa ò dẹ̀ ní lajú wálẹ̀. Ah ah, kí ló dé? Káwọn kan sì lè dá sílẹ̀ táì tí yanjú ẹ̀. Ẹ̀sùn epo di ₦800, kẹ́ yọ subsidy, a complain. Ìgbà tó jẹ́ àwọn kan láàrin wa ni wọ́n dìbò fún yín, tí wọ́n gbọ́ràn sí wa lẹ́nu, tí wọ́n tún cooperate pẹ̀lú yín, tí ẹ̀jẹ̀ tún bọ́ síbẹ̀ nìyẹn, fine. The next thing sìn yìí, ẹ tiẹ̀ wá fẹ́ gbẹ̀mí wa. Tẹ̀lé mọ̀ pé yìí ní private jet, Tẹ bá gbọ́ gbòòlà bí kan sí yìí, ọ̀hún ní kẹgbà visa kí ẹ tó wẹ́nu country dẹ́dẹ̀ mìíràn àwọ̀ yẹ ṣọ́ra yín o. Ẹ jẹ́ n play.
Mo ní tí nọ́mbà ṣe. Yes, Ṣèyí Tinubu. Ẹni bá ní contact Ṣèyí Tinubu, ẹ bá Ṣèyí Tinubu sọ̀rọ̀, kó pe daddy ẹ̀ wọ́kọ̀ọ̀rọ̀, kó sọ fún daddy ẹ̀ wípé ibi ìgbésẹ̀ tí daddy ẹ̀ ń gbé eléyìí yàtọ̀ sí ọ̀rọ̀ subsidy o.
Ọmọ ní.
Eléyìí yàtọ̀ sí wípé INEC wọn ò dìbà o. Eléyìí yàtọ̀ sí wípé ẹ lọ jí ìbò wọn gbé ní Ward 2 ní polling unit 4 o.
Russia.
Ó yàtọ̀ o. Ó yà pé wọ́n ṣe gé Àṣàkẹ́ ní etí lọ, wọ́n ti gé etí Tinubu lọ o.
Ó dà bẹ́ẹ̀.
Tinubu báyìí, ó ti kó wa sí pótí, ó ń fà wá lọ sínú problem báyìí.
Àbí?
Jẹ́jẹ́ ara wa la wà tá a ra epo wa ní ₦800 per Àti ìlà epo ₦800 per Tinubu tún ọmọlódò jẹ, ó tún ti ń gbé wa lọ síbi táàmù náà.
Tinubu ìláyà o. Russia. Tamẹ́ríkà gan bẹ̀rù.
Gbogbo ẹ pátá ti mọ coup tó ṣẹlẹ̀ ní Niger now. President Niger
Àbí kí ló kan Tinubu torí Ọlọ́run?
Òun kó gbogbo natural resources wọn ní Niger, òun kó fáwọn tó wà France, òun kó fáwọn òyìnbó, òun kó fún ìjọba France. Àwọn jẹ mùlá náà natural resources tó wà ní Niger. Àwọn ọmọ Niger yẹn ń jìyà, wọn ò rí kankan jẹ.
Ẹ̀yin náà ẹgbọ́n kan tí brother mi sọ. Àwọn democratic leader Niger, wọ́n á kó resources tó wà Niger ní Niger, wọ́n á kó lọ sí France pẹ̀lú àwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan. Wọ́n fi ń tanná pẹ̀lú àwọn nǹkan tó fi ń ṣe. Àwọn Niger dé wà nínú òkùnkùn. Niger is one of the poorest country in the world. Kò ń ṣe gbogbo country lórí ìdì bí àwa Nàìjíríà. Nǹkan tó ń bá wa try ní Nàìjíríà yìí, wọn bí àwọn democratic leader wọn rí kọ́ bá wọn try ẹ̀ in some African country, wọn ò ní bá wọn dán wọn bí aláìyá wọn dá. Ṣùgbọ́n torí pé àwa Nàìjíríà, wọ́n fi ẹ̀sìn wọlé sí wa lára, ẹ̀sìn, religion ló fi wọlé sí wa lára. Nígbà tó fẹ́sìn fi wọlé sí wa lára tán, ẹ̀sìn ló fi ṣe weapon tó fi wọlé sí àwa sí wa lára. Àwọn France, àwọn ọmọ Niger Republic, wọ́n wá dìde pé ìyà tí àwọn olórí àwọn fi ń jẹ àwọn ó tó gẹ́. Kí ló kàn wá? Kí ló kan Bọ́lá Ahmed Tinubu? Kí ló kan Tinubu? Ṣèbílẹ̀ là ń tòka tó tòta. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ilé nìyàn máa kọ́kọ́ tò kéèyàn tó tò ta. Ẹ tí tó lé yín, ẹ tún fẹ́ lọ bàbá wọn tó Niger Republic. Bàbá, ẹ ṣọ́ra yín o. Ẹ kẹ má kó wá sí wàhálà o. Ẹni wàhálà tẹ bá fẹ́ dá, kẹ dá lórúkọ ara yín. Ẹni ìjà tẹ bá fẹ́ bá àwọn Niger tàbí ẹni ìjà tẹ bá fẹ́ bá Russia jà, ẹ jà lórúkọ family yín, kẹ má jà lórúkọ kọ ilẹ̀ Yorùbá. Ẹ jọ nítorí Ọlọ́run. Ah, Russia tó bá ju gbìmẹ̀yọ kan, gbogbo Nàìjíríà máa di ewu ni. Àwọn tó jẹ́ pé Russia ló wà lẹ́yìn wọn, kẹwàá lọ táàkù wọn. Ṣé gbogbo wa la máa sùn, la máa kọrí sí ibì kan náà ni? Táwa Nàìjíríà, ká tiẹ̀ gbà pé wọ́n ti lo kẹlẹ́dà ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn tó wà Nàìjíríà tí wọ́n lè sọ̀rọ̀ sókè. Ṣé wọ́n ṣe òpó ń lo ẹlẹ́dàá àwọn tó wà ní Niger Republic ni? Ó dáa.
Mo ní tí nọ́mbà ṣe ní Ward 2 ní polling unit 4 o.
Ẹ máa gbọ́ o.
Mo ní tí nọ́mbà ṣe. Yes, Ṣèyí Tinubu.
Kí ló dé àrábì kọ́ láìkẹ́ máa dá wàhálà lẹ̀?
Ẹni bá ní Contact Ṣèyí Tinubu, ẹ bá Ṣèyí Tinubu sọ̀rọ̀, kó pe daddy ẹ̀ wọ́kọ̀ọ̀rọ̀.
Putin. Bẹ́ẹ̀ ni.
Kó sọ fún daddy ẹ̀ wípé ibi ìgbésẹ̀ tí daddy ẹ̀ ń gbé eléyìí yàtọ̀ sí ọ̀rọ̀ subsidy o.
Wọ́n kọjá yìí o. Bẹ́ẹ̀ ni.
Eléyìí yàtọ̀ sí wípé INEC wọn ò deliver o. Eléyìí yàtọ̀ sí wípé ẹ lọ jí ìbò wọn gbé ní Ward 2 ní polling unit 4 o. Ó yàtọ̀ o. Ó yẹ pé wọ́n ṣe gé Àṣàkẹ́ ní etí lọ, wọ́n ti gé etí Tinubu lọ o. Tinubu báyìí, ó ti kó wa sí ó ń fà wá lọ sínú problem báyìí. Jẹ́jẹ́ ara wa la wà tá a ra epo wa ní ètò epo wa.
Kẹ̀yìn náà, ẹ wò, ṣé tí wọ́n bá gé ti Tinubu lọ, ṣé Tinubu á máa bẹ́ sí Russia? Gẹ́gẹ́ bí kan tí bọ́dà mi sọ pé wọ́n ti gé ti Tinubu lọ, ṣé tí wọ́n bá gé ti Tinubu lọ, Tinubu á máa bẹ́ sí Vladimir Putin, Russia? Ah, Tinubu, ẹ bọ́lẹ̀ bẹ́ẹ̀ o.
Ó yàtọ̀. Ó yẹ pé wọ́n ṣe gé Àṣàkẹ́ ní etí lọ, wọ́n ti gé etí Tinubu lọ o.
Bẹ́ẹ̀ ni.
Tinubu báyìí, ó ti kó gbogbo wa sí, ó ń fà wá lọ sínú problem báyìí.
Àbí?
Jẹ́jẹ́ ara wa la wà táwọn ra epo wa ní ₦800 per litre. Àti ìra epo ₦800 per litre tán, Tinubu tún ọmọlẹ́gbẹ́ òde, ó tún ti mú wa lọ síbi táàmù náà. Gbogbo ẹ pátá ti mọ coup tó ṣẹlẹ̀ ní Niger. Now, president Niger, òun kó gbogbo natural resources wọn ní Niger, òun kó fáwọn tó wà France.
Ẹ̀yin náà ẹ gbọ́, natural resources tó yẹ kó fi tún ìlú wọn ṣe, wọ́n kó lọ fáwọn tó wà ní France.
Òun kó fáwọn òyìnbó, òun kó fún ìjọba France. Àwọn jẹ mùlá lára natural resources tó wà ní Niger. Àwọn ọmọ Niger tẹ̀ ń jìyà, wọn ò rí kankan jẹ, ìyà ti pọ̀ jù lù. So àwọn ọmọ ológun wọn, wọ́n wá overthrow ìjọba yẹn, wọ́n overthrow ìjọba. Wọ́n ní wípé abẹ́jọ́ kúrò bẹ́ẹ̀ now, wá account fún wa wá.
Ìlú tí wọ́n ti táwọn ológun ti gbàjọba, tínú gbogbo aráàlú ń dùn, ṣé yẹn ò tó message fún Tinubu pé nǹkan táwọn ọmọ ìlú yẹn fẹ́ ni? Ẹ lọ wo crowd, kẹ lọ wo bó ṣe ń jubilate, ẹ lọ wo bínú àwọn èèyàn ṣe ń dùn pé wọ́n gbàjọba kúrò lọ́wọ́ àwọn tíjọba wà lọ́wọ́ ẹ̀. Ẹ̀ kẹwàá náà ìfẹ́ lọ jagun bẹ́ẹ̀. Tẹ́ bá fẹ́ lọ jagun, kẹ́ lọ lórúkọ family yín ni o.
Náà nítorí wípé àwọn òyìnbó ló ń jẹ gbogbo ọlá àti ìgbádùn Niger ní West Africa, àwọn òyìnbó báyìí wọ́n ti wá sọ fún Tinubu mílíọ̀nù pé Tinubu jẹ́ olùdarí ECOWAS. Tinubu náà wá jáde olóòfún àwọn ọmọ ológun Niger ní 7 days láti dá ìjọba tí wọ́n jọ kúrò yẹn, láti dá padà.
Ṣé ń gbọ́?
Tí wọ́n bá ti gé etí Tinubu lọ, ẹ stitch ẹ̀ padà báyìí sí.
Ṣé ń gbọ́? Tó bá ti gé etí Jagaban lọ, kọ́ ṣe kí ni? Kọ́ bá wọn rán, kọ́ bá wọn stitch ẹ̀.
Ibi tí Tinubu gbé wa lọ, ó kọjá ìjà polling unit o.
Ṣé ń gbọ́?
Àwọn ọmọ ológun tẹ́ rí lórí kínní, Mali, Burkina Faso àti Guinea, Russia ló wà lẹ́yìn wọn o.
Ṣé ń gbọ́ abẹ́gbọ́? Russia ló wà lẹ́yìn wọn. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, kẹjẹ́ kó máa pọ̀ létí yín, Vladimir Putin òkèrè o. Amẹ́ríkà tó ń tì yín, British tó ń tì yín, France tó ń tì yín, wọn bí aláya wọn rè kí wọ́n wojú Russia o, kàn lè wojú Russia o. Bàbá, ẹ má tún wá dá wàhálà kó wàhálà tó wà nílẹ̀ o. Ká fọlọ́ ń bẹ̀ yín o. Títí Fúlàní express là ń fà tí àìtí fàtàn, tàwọn Boko Haram là ń fà tí àìtí fàtàn. Ẹ kẹjọ má kẹ má tún jẹ́ kí ti Russia tún kún o. Káwọn Fúlàní express sì ń jíyàn gbé tí wọ́n ń gbowó o. Russia ò gbọ́ kankan o.
Abẹ́gbẹ́ kúrò bẹ́ẹ̀ now, wá account fún wa, wá ìdí ìyà fi ń jẹ àwọn ọmọ wa.
Àbí?
Now, nítorí wípé àwọn òyìnbó now, natural resources ló wà ní Niger, àwọn ọmọ Niger tẹ̀ ń jìyà, wọn ò rí kankan jẹ.
Who does that?
Ìyà ti pọ̀ jù lù.
Who does that?
Àwọn ọmọ ológun wọn, wọ́n wá overthrow ìjọba yẹn, wọ́n overthrow ìjọba. Wọ́n ní wípé abẹ́jọ́ kúrò bẹ́ẹ̀ now, wá account fún wa, wá ìdí ìyà fi ń jẹ àwọn ọmọ wa.
Koiki Media, Respect, boss.
Now, nítorí wípé àwọn òyìnbó
Koiki Media, whitest lion of our time, God bless you, sir. Ọ̀gá mi Koiki ṣọ́, respect, sir. Koiki Media, whitest lion of our time, God bless you, respect.
Niger ní West Africa, àwọn òyìnbó bá.
Bàbá mi Koiki Media, ẹ bá wa kìlọ̀ fún Tinubu pé Russia kọjá yamayama, Russia kọjá ẹni tí Tinubu á máa lẹ̀ mọ́. Amẹ́ríkà àti British tí wọ́n ń ti Tinubu, tó bá set tán, everywhere máa dá páwú.
Yìí wọ́n ti wá sọ fún Tinubu.
Now, natural resources tó wà ní Niger, àwọn ọmọ Niger jìyà.
Koiki Media.
Wọn ò rí kankan jẹ.
Expert.
Ìyà ti pọ̀ jù lù. So àwọn ọmọ ológun wọn, wọ́n wá overthrow ìjọba yẹn, wọ́n overthrow ìjọba. Wọ́n ní wípé afẹ́jọ́ ẹ kúrò bẹ̀ now, wá account fún wa wá ìdí ìyà fi ń jẹ àwọn ọmọ wa.
Àbí?
Now, nítorí wípé àwọn òyìnbó ló ń jẹ gbogbo ọlá àti ìgbádùn Niger ní West Africa.
Who does that?
Àwọn òyìnbó báyìí, wọ́n ti wá sọ fún Tinubu mílíà pé Tinubu jẹ́ olùdarí ECOWAS. Tinubu náà wá jáde olóòfún àwọn ọmọ ológun Niger ní 7 days láti dá ìjọba tí wọ́n yọ kúrò yẹn, láti dá padà.
Imagine. Ah.
Tí wọ́n bá ti gé etí Tinubu lọ, ẹ stitch ẹ̀ padà báyìí.
Ìwé láyà o. Confam.
Ibi tí Tinubu gbé wa lọ, ó kọjá ìjà politics o.
Kọ́ bá wọn wà lábẹ́rẹ́ wọn.
Àwọn ọmọ ológun tẹ́ rí lórí kíní yìí, Mali, Burkina Faso àti Guinea, Russia ló wà lẹ́yìn wọn o.
Bẹ́ẹ̀ ni.
Yeah, Russia ló wà ní ẹ̀yìn àwọn ọmọ ológun yìí. So gbogbo blessing, gbogbo "I'm a good leader, ECOWAS president" tí Tinubu ìyálẹ̀ àṣẹ tí Tinubu fẹ́ máa flex yẹn, ìyà ló máa kó jẹ wá o.
Ìyáálé àṣẹ. Ṣé ń gbọ́?
I'm telling you.
Ṣé ń gbọ́?
Ọ̀dọ̀ àwọn Amẹ́ríkà, àwọn England, àwọn òyìnbó tó wà ní ẹ̀yìn Tinubu yìí, wọn ò lè halẹ̀ mọ́ ọ̀gágun tó wà ní Russia o.
Bẹ́ẹ̀ ni.
Wọn ò lè halẹ̀ mọ́ o. So wọ́n wá rán Russia ló wà ní ẹ̀yìn àwọn ọmọ ológun yìí. So gbogbo blessing, gbogbo "I'm a good leader, ECOWAS president" tí Tinubu ìyálẹ̀ àṣẹ tí Tinubu fẹ́ máa flex yẹn, ìyà ló máa kó jẹ wá o. I'm telling you.
Bẹ́ẹ̀ ni. Ìyà tààrà.
Ọ̀dọ̀ àwọn Amẹ́ríkà, àwọn England, àwọn òyìnbó tó wà ní ẹ̀yìn Tinubu yìí, wọn ò lè halẹ̀ mọ́ ọ̀gágun tó wà ní Russia o.
Ìyà tí ò ṣe kékeré.
Wọn ò lè halẹ̀ mọ́ o. So wọ́n wá rán Tinubu sí Niger.
Ah.
Wọ́n bá ti bọ́tẹ̀ ṣe rán Tinubu sí Niger, ọ̀gá lókè tó jẹ́ Russia ló bá retaliate o. Tó bá yá ń sìn, ẹ máa gbọ́ wípé wọ́n yin missile kan, ó lọ balẹ̀ sẹ́kọ̀ọ́. Ẹ gbọ́ nínú news nígbà wọ́n ṣe mistake ní ibòmíì ló fẹ́ jẹ́, ibòmíì ni wọ́n yin missile yẹn. So Ṣèyí Tinubu, kìlọ̀ fún ọmọ lódò dẹ, kò sí nǹkan tó kọ̀ wá pẹ̀lú ìjà tó ṣẹlẹ̀ ní Niger.
Ṣé ń gbọ́?
Ẹ fi wọ́n lẹ̀ jẹ́.
Ẹ fi wọ́n lè
Tí àwọn òyìnbó, glory àti blessing tí ọmọ lódò de aṣíwájú fẹ́ gbà látọ̀dọ̀ òyìnbó, ó máa finish gbogbo wa ní country wa ní o. Ah, we don come for war. Kò sí nǹkan tó kọ̀ wá. Ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kí wọ́n ṣèjọba títí wọn. Kò sí nǹkan tó kọ Nàìjíríà pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ ní Niger Republic. Tinubu, fi wá lẹ̀. Olùsọ pé kò sí nǹkan tó fẹ́ ṣe sí subsidy tí a máa bá subsidy fà á. Ibi tó ń lọ yìí ju subsidy lọ. Ẹ̀hẹ̀n, ẹ̀yin Nàìjíríà dẹ̀gẹ̀rẹ̀, ẹ máa mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ máa kíkọ̀ pẹ̀lú.
Ọ̀rọ̀ ní gbogbo wa ti gbọ́ yẹn. Ẹ̀yin náà ẹ wo, jẹ́jẹ́ ni wàhálà jókòó. Tinubu ló ń tigi bọ̀ lójú. Ibi tí Tinubu lọ yẹn lágbára gan-an. Ah, Putin ò lè gbọ́ kankan. Putin ọ ti gé ti tiẹ̀ lọ tipẹ́tipẹ́, kò gbọ́ kankan. Putin wá ń liberate àwọn Africans country torí pé àwọn òyìnbó, ẹrú òyìnbó ló ń ṣe. Ẹ̀yin náà ẹ wò Nàìjíríà at 60 60 plus, a sì ń ṣe ẹrú. Òyìnbó fún wa ní independent pẹ̀lú ọwọ́ ọ̀tún, wọ́n fọwọ́ òsì gbà lọ́wọ́ wa. Bàbá mi Koiki Media, tí bá parọ́ ẹja mi. British fún wa ní independent pẹ̀lú ọwọ́ ọ̀tún, wọ́n fọwọ́ òsì gbà lọ́wọ́ wa. Ṣé gbogbo ìlú ló fẹ́ lanúlẹ̀ bí àwa Nàìjíríà ṣe lanúlẹ̀ ni? Ṣé gbogbo ìlú ló máa jọ Nàìjíríà tí wọ́n sọ àwọn politician di ọlọ́run ni? Kò ń ṣe gbogbo ìlú. Àwa ọ̀dọ́ Nàìjíríà la gọ̀. Àwa kan nínú àwọn ọ̀dọ́ yẹn, àwa ọ̀dọ́ kan, àwa kóra wa dìde, àkàbọ́ sẹ́yìn bàbá wa ṣe Sunday Igboho, torí pé a rí i pé the same thing Tí bàbá wa ṣe Sunday Igboho ń jà fún òun náà nìkan táwa ọ̀dọ́ kan ta fẹ́ pé kí gbogbo ilẹ̀ Yorùbá ká wà lómìnira. Ẹ̀yin náà wá dúró, ṣèbí uranium lásán ni wọ́n ń produce ní Niger Republic tó ń kó lọ fún France, táwọn ọ̀dọ́ bẹ̀dẹ̀ bínú tó yarí tí wọ́n náà wò ṣe ẹrú France mọ́ àtẹ̀wé àwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan. Ẹ mọye resources tó ń kó Nàìjíríà ni. Ah, ká ní bàbá mi Kóìkì ṣì wà lórí live show mi, ìbá ní kọ́ bá mi kọyè nọ́mbà resources, á fẹ́ lẹ́tọ̀ 50, tí ó bá tó bẹ́ẹ̀, á fẹ́ jù bẹ́ẹ̀ lọ. Gold, diamond, crude oil, californium, silver, animal, oríṣiríṣi nǹkan ló wà nílẹ̀ Yorùbá. Síbẹ̀síbẹ̀ a sì ń ṣẹrú. Mo bẹ̀ gbogbo wa, àwa Yorùbá ò plan coup. Nǹkan táwa plan ní independent freedom làwa plan, self determination. Àwa ò go through coup. What we are going through is self determination, which is our right. Self determination is a right of every country. God bless you all. Ẹ bá mi pín kẹjẹ kó lọ viral, ẹ like, ẹ share, ẹ comment, kẹdẹ fún wa ní super sticker lórí YouTube channel wa, Masbi TV. Fẹ́yìn tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, my name is Williams Olúwatósìn Nǹkan Ògúnbíyì, aka Mass Bearer for the bad leaders, aka Mass Gloria for the good leaders, aka Alógún Màṣíkà. Oòduà gbé wa, kò ní gbé ọ̀dàlẹ̀. Àṣẹ. God bless you all. I love you all.